Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú ìwòyí, a kú ìtẹ́tí sí, a kú etí gbọ́. Irú ayọ̀ lẹ máa gbọ́ agbára Ọlọ́run Olódùmarè. Lọ́ba ní ọ̀rọ̀ Mariam tá à ń sọ. Wọ́n ń wá ọmọ yẹn, wọ́n ò tí ì rí. Wọ́n ní Naomi ti ké gbàjarè. Lọ́ba tún bẹ̀rẹ̀ sí ní wá Naomi. Níbo ni Naomi wà lọ? Wọ́n ní Naomi sọ fún kábíyèsí pé tó bá ti bá òun, ọmọ òun ò gbọdọ̀ sùn ta o. Ó gbọdọ̀ wá Mary lọ, kọ́ ọmọ òun má sùn ta. A ní nǹkan kan ò gbọdọ̀ ṣe ọmọ òun. Tí ó tó jẹ́ pé kábíyèsí ó lóun ò fẹ́ gbọ́, òun ò fẹ́ gbà láti lé àwọn olórí yẹn wọ̀gbẹ́ tó máa fún ní wàhálà, tó máa fún ní sleepless night. Pé àbẹ̀rù wo tún ní ìtumọ̀ eléyìí. Torí náà, torí Mary àti Léka, lérí Léka pé ṣe bó lọ ṣe ìyàwó, òun máa wo ibi tó ti fẹ́ ṣe ìyàwó òun. Ṣé ní ààfin yìí kó wá make sure pé òun á da Queen Naomi láàmú débi pé ó máa ferege, kò ní rójú ráyè ṣe ìyàwó tó fẹ́ ṣe láàfin. Pé àwọn méjèèjì wọ́n ti jọ wọ ṣòkòtò kan náà. Ìyẹn Mary ló sọ fún Naomi bẹ́ẹ̀ o. Pé torí náà, ibi tí Naomi fẹ́ fi ṣe, tó fẹ́ bá gbà láti ṣe ìyàwó, láti ní ìdùnnú ní ààfin, pé ó máa ṣojú òun àti ẹ̀. Pé òun á fi Naomi làkàlàkà, òun á fi Naomi lògbòlògbò. Wọ́n nítorí ẹ ló ṣe kọ́kọ́ ní kó ń bẹ̀rẹ̀ láti orí ọmọ yẹn kó kì í mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé bó ṣe wọ́n ṣà ń wá ìpalára Naomi lọ́tùn lósì. Wọ́n ń wá ìpalára Naomi ní gbogbo ìgbà, ṣùgbọ́n Ọlọ́run ló kàn gba Naomi kalẹ̀. Gbogbo èyí tí kábíyèsí ṣe kó lè dùn wọ́n, kó lè dùn. Báwo ló ṣe fẹ́ dùn? Àbí ìpalára ti Naomi gangan gan ló yẹ kí kábíyèsí kọ́kọ́ dùn náà? Ó yẹ kó lé àwọn eléyìí jìnnà réréréré síbi tí Naomi wà. Kò yẹ kó jẹ́ pé by this time kí àwọn ìkà, àwọn èṣù bí èèyàn yìí kọ́ yìí wà láàfin pẹ̀lú Naomi. Kábíyèsí, eré gélé lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn people pẹ̀lú Naomi o. Èmi feel pé bóyá kẹ́ tó ṣe ìyàwó gan pé àwọn people yìí ìgbẹ́ là ń fi, kò yẹ kó yìí wà ní ààfin. Ó yẹ kẹ́ ṣẹ̀rù bà wọ́n. Ẹ dẹ̀ ṣẹ̀rù bà wọ́n náà bẹ́ẹ̀ tí wọ́n, ó dàbí pé wọ́n fẹ́ ju agbára tí wọn, kò lè ju ti kábíyèsí lọ ná. Torí tí a bá sọ pé agbára wọn ju ti kábíyèsí lọ, bí ìgbà tí èèyàn ṣe, èèyàn sọ̀sọkúsọ. Ṣùgbọ́n sì wọ́n ti ṣe mélòó kí ló fẹ́ ṣe fún kábíyèsí dé tí ó máa dùn kábíyèsí tó gbogbo eléyìí tán ṣe. Kò ju gbogbo eléyìí lọ. Kí kábíyèsí jọ, kí kábíyèsí jọ kán wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Wọ́n ní Naomi ní tóun bá rí ọmọ òun, pé òun àti kábíyèsí wọn máa jọ wọ ṣòkòtò kan náà. Ṣé ẹ̀ ń rí àwọn olórí tí kábíyèsí lọ fà wá sáàfin? Àfọwọ́fà náà ni gbogbo eléyìí o. Eléyìí lágbára o. Wọ́n bá ní wọ́n pa ago Naomi pé wọ́n ti rí bí Naomi. Wọ́n ní Naomi sọ pé òun máa lọ para òun, kò tí ì lè para ẹ̀. Èdè ò ní ìdí láti lọ para ẹ̀. Agbára òkùnkùn tó ń lò fún Naomi kò ní ṣẹ lórí ẹ̀. Lágbára Kristi Jesu. Wọ́n ní nǹkan tí Naomi sọ ni wọ́n níbẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí Naomi ní, wọ́n á gbúròó ẹ̀ ní ọ̀dọ̀ ìyàwó governor, First Lady Ọ̀ṣun State. Wọ́n ní ìyẹn ló pè wọ́n pé Naomi wà lọ́dọ̀ òun. Wọ́n ní Naomi ké gbàjarè lọ bá First Lady of Ọ̀ṣun State pé kó gbà òun, pé kó gbà òun. Òun náà ló jẹ́ kí governor Ọ̀ṣun State kó gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀. Wọ́n ní inú tún bí governor o, ẹ ṣá mọ̀ pé governor yẹn kò fi ọ̀rọ̀ Naomi ṣeré. Òun ló dẹ̀ máa ń bá kábíyèsí sọ òótọ́ ọ̀rọ̀. Pẹ̀lú bí wọ́n ṣe ń bá kábíyèsí sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n máa ní bí governor ṣe ń bá kábíyèsí sọ ìtọ́jú omi tó rọ̀. Wọ́n ní governor wá bínú pé pẹ̀lú bó ṣe bá kábíyèsí sọ pé kábíyèsí ò fẹ́ gbọ́, kí ni nǹkan tó ń wá nídìí àwọn olórí yẹn. Pé òun sọ fún wọn pé kó chase gbogbo wọn out. Kó lọ àbí túláàsì ni. Pé ó kàn dùn ún pé Naomi ní kábíyèsí yẹn ní kíní yẹn ló fi ìyà jẹ. Pé Naomi ló fi ìyà jẹ. Pé ó wá sọ fún kábíyèsí pé ṣé bí kábíyèsí ṣe ń dààmú yẹn, ṣé ó like ẹ̀?
Àbí ìtumọ̀ eléyìí? Ṣé ó dìgbà tó bá ti pààyàn tí Mariam yàn báwọn olórí ẹ̀ tó fi pa ẹnìkan ní kábíyèsí ṣe máa sọ pé òun máa lé wọn dànù? Pé wẹ́, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní woman yẹn, ìyẹn ìyàwó Governor Adeleke, wọ́n ló sọ fún Naomi pé kó má wulẹ̀ bara jẹ́ jù, pé kó má bara jẹ́ jù, pé òun á wá káwọn ọmọ yẹn, bó ti dá àwọn olùṣọ́ tó máa ń ṣọ́ òun, tó ń ṣọ́ kiri, bó ti dà wọ́n bíi 20 síta náà náà náà, bó ti dà wọ́n síta pé kán gbọ́dọ̀ wá náà wá Ashley ẹ̀ Mariam rí o, pé tán bá wá rí ha, pé nǹkan Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Wọ́n ní Naomi wá sọ pé kó jọ ọ́, kí first lady jọ ọ́, ọmọ òun ò gbọ́dọ̀ má délé ní kí náà toróbìnrin yẹn wà dangerous, Mariam wà dangerous, kí Mariam má lọ ṣe nǹkan kan fún ọmọ òun láti pa ọmọ yẹn. Wọ́n ní Governor Adeleke ní pé kó má worry, pé pẹ̀lú bí Mariam ṣe sọ pé òun burúburú, bó jẹ́ inú kán la ikùn yẹ kán kó sí padà, fáwọn make sure pé àwọn á rí Mariam, àwọn nìkan náà máa discipline Mariam this time around. Wọ́n ní ìyàwó first lady sọ pé ó ní ṣe rí pé kábíyèsí ti fi ọwọ́ yẹpẹrẹ mú gbogbo àwọn obìnrin yẹn, òun náà ṣe rín kábíyèsí fín tó jẹ́ pé òun ló pọ̀ jù, pé òun nìkan ló máa discipline Mariam, ìyẹn ìyàwó governor. Ó ní ṣèbó obìnrin sóbìnrin, ó ló dìgbà náà nà pé kí lélẹ̀, báwo náà ṣe máa dàbí amọ̀ láàmú tó yìí? Báwo ni Mariam ṣe máa dàbí amọ̀ láàmú tó yìí? Ẹ mọ̀ nǹkan táwọn kan sọ. Àwọn kan ní tó kò sí bó ṣe lè burú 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 kó bọ́ sí kàtàǹgìrà ní ìtàn sọ ní íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní ẹ ṣèbó òun náà bímọ, ṣèbó sọ pé òun bímọ, pé tí nǹkan kan bá ṣe ọmọ Naomi pẹ̀rẹ́, pé wọ́n àwọn kan náà àwọn ọmọ ìwọ́n máa fi dì kó mọ bí abiyamọ bó ṣe máa ń dùn abiyamọ, bí ọmọ bíbí ṣe máa ń dùn yàn, tó fi ń ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó lọ ń gbé ọmọ lọ́mọ, tó di gbọ́mọgbọ́mọ ọ̀sán gan. Kí ló fẹ́ fi ọmọ lọ́mọ ṣe? Kí ni Mariam fẹ́ fọmọ lọ́mọ ṣe tí ò bá jẹ́ pé Mariam ó tẹ́ ní ti Sátánì, ó tẹ́ ní ti àwọn méjèèjì náà jọ ń jẹ náà jọ ń mu. Kò sí yàtọ̀ láàárín èṣù àti Mariam. Wọ́n lẹ́yìn téèyàn bá fẹ́ bẹ́ṣù jẹun pé ṣíbí ẹ̀ máa ń gùn ni. Kábíyèsí, báwo ni ẹ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn olórí yẹn sí láàfin? Torí èṣù láàlú ni wọ́n. Ṣíbí kábíyèsí gbọ́dọ̀ gùn gbọ̀ngbọ̀rọ̀ gbọ̀ngbọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn olórí yẹn o. Káwé lè tà sí pé Naomi kí Naomi, wọ́n dẹ̀ ń kọ́ Naomi lóríṣiríṣi ọgbọ́n, lóríṣiríṣi ọ̀nà tó máa fi súra kì, tó máa fi mú àyà le. Mariam náà ló ti wá sí tó sọ pé ẹ ọmọ òun ṣe kinní kan, orí ń fọ́ òun, kí Mariam wá, àwọn ẹbí àtún wá, á kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n á tún wá bá Naomi pé Naomi jọ̀ọ́ wá lọ gbàdúrà fún Mariam, Mariam kú lọ. Àìmọye ìgbà tí Naomi lọ fi àdúrà gba Mariam lẹ̀, ṣé ní hospital ni àbí ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò ní pé kó má jowú Naomi o. Nǹkan tó túbọ̀ ṣe Naomi ni pé pé bóyá tóun bá dẹ̀ lọ rescue wọn bẹ́ẹ̀ yẹn nínú àdúrà, pé bóyá wọ́n á jẹ́ kóun lè rí ààfin gbé, kí gbogbo wọn máa gbé ní ìrẹ́pọ̀. But nísìnyí ó ti mọ̀ wípé baba ńlá èṣù burúkú ló wà láàfin yẹn pẹ̀lú òun nínú gbogbo wọn, èṣù láàlú. Èṣù láàlú. Ẹ tún wo lady yìí, ìyẹn olórí Rónkẹ́, tó sọ wípé pẹ̀lú bó ṣe ń gbó bí ọ̀rọ̀ yẹn, ìbínú yẹn tó ń gbóná girigiri nínú Rónkẹ́, ó tún padà wá sọ fún Naomi pé kó wá lọ gbàdúrà fún ẹ̀gbọ́n òun, ẹ̀gbọ́n òun tó ti ń pọ̀, tó ti ń làkàkà láti kú. Bí Naomi ṣe débẹ̀, ó ṣàjí òkú tó ti fẹ́ kú, ó jí dìde. Tó fi sọ wípé gẹ́gẹ́ bá ṣe gbọ́, tó ní pé Naomi o, ó débẹ̀, ó jí ẹ̀gbọ́n Rónkẹ́ ó jí ẹ̀gbọ́n ẹ̀ dìde. Tí Rónkẹ́ sọ pé òun ò ní ṣe ibi mọ́, òun ò ní rò ó, òun ò ní bá wọn péjọpọ̀ àbòsí mọ́ lórí Naomi. Ǹjẹ́ ó péjọ 3 àbí jọ, ṣó tiẹ̀ pé ọjọ́ kẹrin ló padà sí ìdí èébì ẹ̀, ìyẹn olórí Rónkẹ́, tó fi di pé ṣe ni Naomi tó tún ti bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀, Rónkẹ́ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ mọ́ Naomi. Ṣé tí Mariam bá ṣe tán sí, tó bá tí kábíyèsí bá sọ pé kíní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pakọ̀, tí Mariam tún padà sáàfin, èmi ò mọ nǹkan tó ń wà láàfin, mi ò mọ bí kábíyèsí ṣe ń gbà láàyè láàfin, mi ò mọ covenant tí gbogbo wọn jọ ṣe tó ń ba kábíyèsí lẹ́rù, tí ò jẹ́ tí ò dissolve wọn kúrò láàfin. Àfi k'Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run á ṣe ọmọ yẹn ní rírí o lórúkọ Jésù. Àdúrà mi pé ọmọ yẹn á ṣe. Ìgbà tí nǹkan táwọn kan sọ pé ṣé wọ́n bímọ? Ẹ̀hẹ́n. Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Kò síbi tí wọ́n lè sá dé báyìí. Mariam máa fi ogun àgbà. Ṣó sọ pé èṣù dúró tòun ni? Kò sí problem. Ọlọ́run ọba ìyanu, a fi gbogbo iṣẹ́ àti ọ̀nà a fi lé Ọlọ́run lọ́wọ́. Pé kó wá dábìrà nínú ayé Naomi àtàwọn ọmọ ẹ̀ láàfin yẹn. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Olúwa wa. Àmín. Bó bá ṣe jẹ́ àtúnjẹ gbọ́. Bye.